Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà Àrùsà Àkọ́kọ́, ó mà ti ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá tí kábíyèsí tó sì ti ṣe ìkéde lórí àwọn Fúlàní tí wọ́n ń daran kiri ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni kábíyèsí jẹ́ kó di mímọ̀ wípé láti àsìkò yìí lọ, pẹ̀lú òfin tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ti ṣe tẹ́lẹ̀, òun náà tún wá fòǹtẹ̀ lù wípé màálù kankan kò gbọ́dọ̀ máa jẹ oko kiri àárín ìgboro tàbí nínú oko olóko mọ́, nítorí pé ó ti tó gẹ́ẹ́ ìṣekúṣe táwọn Fúlàní tó ń ṣe àwọn èèyàn òun kò bá òun lára mu, òun ò sì ní fọwọ́ sí i láti àsìkò yìí lọ. Ẹ rántí wípé láti bí ọ̀pọ̀ ọdún sẹ́yìn làwọn Fúlàní darandaran ni wọ́n ti máa ń fi màálù náà fi ń jẹ oko olóko, tí wọn yóò bá oko olóko jẹ́, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n bá ti ṣe eléyìí ni wọn yóò tún pa olóko tó bá ní oko tí wọn yóò pa sínú oko ẹ̀. Ọ̀pọ̀ àwọn ìpínlẹ̀ ni wọ́n ti ń kéde òfin pé màálù fífi jẹ oko kiri ó ti dèèwọ̀, tó sì jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ó wà láàrin àwọn tí wọ́n ṣe òfin ọ̀hún. Ṣùgbọ́n síbẹ̀ níṣe ni àwọn Fúlàní ni wọ́n mà sì gbọ́, tó jẹ́ wípé níṣe ni wọ́n sì tún máa ń fi màálù náà fi ń jẹ oko kiri, tí wọn yóò sì tún ṣe àwọn àgbẹ̀ níṣekúṣe tí wọn yóò pa wọ́n. Ṣùgbọ́n nígbà tí kábíyèsí tó ń bá ẹgbẹ́ àwọn àgbẹ̀ tí wọ́n ń jẹ́ Ìjàyè Farm Settlers Association tó bá wọn ṣe ìpàdé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí láàfin Ìbàdàn tó wà lágbègbè Òkè Àrẹ̀mọ, ní ẹni tó jẹ́ olórí àwọn àgbẹ̀ náà, ìyẹn Pásítọ̀ David Ọlátúnjí, tó ti jẹ́ kó di mímọ̀ pé ní táwọn Fúlàní tí wọ́n ń fojú àwọn rí, ó ní kì í ṣe kèrémí o, àti pé gbogbo ìgbìyànjú táwọn ń gbé, táwọn fi ọ̀rọ̀ tó agbófinró àti ìjọba létí, ìní kò já sí ayọ̀ rárá, nítorí pé wọn kì í ṣe nǹkan kan lórí àwọn táwọn bá mú ẹjọ́ wọn lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí, ìní Olúbàdàn ló jẹ́ kó di mímọ̀ pé láti àsìkò yìí lọ, òfin ti de àwọn Fúlàní, wọn gbọ́dọ̀ fi màálù jẹ oko kiri mọ́, tó sì ní ẹni tọ́wọ́ bá tẹ̀ báyìí àwọn yóò fi mọ́ ẹ̀fọn fèrè. Olúbàdàn lòun ò lè lajú sílẹ̀ kó máa fi ipá bá àwọn obìnrin sùn, kó máa jíyàn gbé, kan tó máa pààyàn, kó sì tún máa ba nǹkan oko àwọn àgbẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ló tún pàṣẹ fún gbogbo àwọn mọ́gàjí àti baálẹ̀ baálẹ̀ nílẹ̀ Ìbàdàn pé ẹnikẹ́ni tí ò bá lè mójútó agbègbè àti àdúgbò ẹ̀, ó ní àwọn yóò fi ru mọ́gàjí tàbí baálẹ̀ bẹ́ẹ̀, àwọn yóò fi jófin. Àwọn tó tún wà nínú ìpàdé náà ní Balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Tajudeen Abímbọ́lá Ajíbọ́lá, Ọ̀tún Balógun Ìbàdàn, Ọba Kọ́láwọlé Adégbọlá, Òsì Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Abíọ́dún Kọ́ládàísí, Òsì Balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Olúbùnmi Dàdá Ìsíòyè, Àṣìpa Olúbàdàn Ìbàdàn, Ọba Salaudeen Hamidu Ajíbádé, Àṣìpa Balógun Ìbàdàn, Ọba Dáúdà Abíọ́dún Abdulazeez, Ẹ̀kẹrin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Muritàlá Adébáyọ̀ Àkàndé, Ẹ̀kẹrin Balógun Ìbàdàn, Ọba Abdulhakeem Mobọ́lájí Adéwọ̀yìn àti àwọn míì bẹ́ẹ̀.